Ẹ̀yin tèmi, ẹ máa káàbọ̀, ẹ káàsán o, ẹ káàárọ̀, ẹ káalẹ́ ní ìgbà tí ó bá wù kí ẹ máa rí fọ́nrán yìí. Ẹ̀yin tèmi, Yétúndé Barnabas òun lẹ̀ ń wò ní ojú àwòrán yín yìí. Ó ń dúpẹ́, ó ń jó, ó ń dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin olólùfẹ́ rẹ̀ bí fíìmù rẹ̀ ṣe wọ 2,000, 2 million, 2.5 million views. Inú rẹ̀ ń dùn gidi gan. Ó dúpẹ́, ó dúpẹ́ pé òkun lọ́wọ́ gbogbo yín. Ẹ̀yin tèmi, ó yẹ ẹ máa tara ṣàṣà láti máa lọ sí comment section báyìí, láti máa lọ tẹ part two sí ibẹ̀ yẹn, kẹ́dẹ̀ máa tag Yétúndé Barnabas kí ó lè mọ̀ wípé gbogbo àwa olólùfẹ́ òun ò a ti fẹ́ wo apá kejì fíìmù Yemọja, a ti fẹ́ wò ó láìpẹ́ láì jìnnà kí ó release apá kejì fíìmù yìí. Ẹ̀yin tèmi, kí ni ẹ rò wípé yóò padà ṣẹlẹ̀ ní apá kejì fíìmù yìí? Kí lẹ rò pé yóò máa ṣẹlẹ̀ o? Kí lẹ lérò? Nǹkan tí ẹ bá lérò, ẹ jọ̀wọ́ ẹ tẹ̀ sínú comment section ká lè sọ̀rọ̀ nípa rẹ̀, ká lè fọ̀rọ̀ jómitóró ọ̀rọ̀ lórí rẹ̀. Ẹ̀yin tèmi, ẹ má ṣe gbàgbé láti lọ comment section láti máa type, láti máa tẹ̀ part two sí ibi bẹ̀ kí arábìnrin yìí kó lè mọ̀ wípé gbogbo wa níbí a ò ṣeré.